Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnì kankan wa. Mo sì ní fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyá àlùbáríkà, tí wọ́n rán Kàbísanra sí àwọn èèyàn tọ́lọ́run sì kádàrá ká jíṣẹ́, àtẹnikíní, àtẹnikejì, àtẹnikẹta, àti ẹni tẹ́ni ká jíṣẹ́ fún tá a sì ti jíṣẹ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún ìyá wa yìí o. Lágbára Ọlọ́run, gbogbo tẹ́ ń fẹ́, Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ó máa tó yín lọ́wọ́. Ẹ ní mòṣì, ó kéré lẹ́wà, ẹ ní jábọ́. Àti gbogbo àwọn tó wù náà láti ṣe tí ò ságbára, Ọlọ́run á lànà roko gbogbo wa. Ọ̀làláhìláhìlọ́lá. Ẹ rí tí mo kàn fẹ́ sáré yànnàná, ó ní ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára. Ṣe rí àwa mùsùlùmí, ihun tí ò bá kàn wá là á máa ń rangun apá sí. Èyí tó bá kàn wá yẹn, a ní sọ̀rọ̀ lé lórí rárá. Kí ni tí ó kàn wá tí à ń rangun apá sí? Àkọ́kọ́, wọ́n ń sọ̀rọ̀ lórí wípé bàbá wa Pásítọ̀ Oyèdépò, wọ́n sọ̀rọ̀ kan ní ìjọ́ mélòó kan yìí.
A nasty development in Kwara State where Muslims are asking for their students in our schools to wear hijab. And the church said no. I've never seen a place in my life where a tenant will be decreeing for the landlord. I've never seen. I'm an artist. You know the reason why? We are
Ṣé gbogbo wa náà ti rọ́rọ̀ yẹn? Now, àwọn èèyàn wá ń gbà bẹ́ẹ̀ ní gbogbo ọtí, gbogbo mùsùlùmí ń pariwo kinní kan. Àkọ́kọ́, ìyí tí bàbá sọ right now, ìyí tí bàbá sọ ó right, because àwọn ni wọ́n kọ́ school, àwọn ni wọ́n ní school. So ìwọ tó bá tẹ́ lọ́rùn òfin inú school wọn, ìwọ tó bá tẹ́ lọ́rùn ló máa mọ́mọ́ ẹ lọ bẹ̀ náà. That does not mean pé yá ká máa torí ẹ̀ ká máa gbà bẹ́ẹ̀ ní gbogbo ọtí. Irú èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, Baptist Primary School mo lọ. À ń bá wọn ṣe Sunday school, à ń bá wọn pàtẹ́wọ́, à ń bá wọn ṣe gbogbo ẹ̀. Kódà wọ́n tún fún wa ní àwọn Bible tá à ń kà nígbà náà. So ohun tó tẹ́ wọn lọ́rùn nìyẹn. Ìgbà tó já sí pé ohun táwọn òbí mi lè avoid òun nìyẹn. So ìyẹn ò ń ṣe ohun tá a gbọ́dọ̀ máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ṣe rí eléyìí, ó kàn jẹ́ challenge fún àwa mùsùlùmí, torí pé gbogbo àwa mùsùlùmí kan wà tá a máa sọ pé unity o, unity o, unity o, bàbá oní unity sọnù. Ṣẹ́yìn náà ti rí báyìí?
A nasty development in Kwara State where Muslims are asking for their students in our schools to wear hijab. And the church said no. I've never seen a place in my life where a tenant will be decreeing for the landlord.
There is difference between religion and humanity. Kó papọ̀ náà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi máa ń pe àwọn ẹlẹ́sìn míì tán jọ máa ṣe meeting, tán jọ máa sọ̀rọ̀ nígbà tánábì ṣì ń bẹ láyé. Ìyẹn ò torí ẹ̀ wípé kí wọ́n wá ní kán jọ pa ẹ̀sìn wọn pọ̀, torí ńjọ́ tí wọ́n wá bá anabi Muhammad sallallahu alayhi wa sallam tán ní pé ẹ̀sìn yín o, àbẹ̀ ẹ ṣe níjọba yìí, ìwọ náà bá wa ṣẹ̀sìn ẹ ní ìjọba yìí. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni, Ọlọ́run bá ní qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budu wàlà antum abidun ma a'budu wàlà ana abidun ma abadtum wàlà antum abidun ma a'budu lakum dinukum waliyadin. Ẹ̀sìn tiwọn kó wà fún ẹ̀sìn tiwa kó wà fún wa. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń jáde lónìí torí pé personal interest, ẹlòmíì torí pé ó fẹ́ du ipò kan nù ìlú bàbá ẹ̀ kọ́ lè sọ pé ó dáa, ẹlòmíì torí pé ó fẹ́ láǹfààní kan tó fẹ́ gbà, kò wá ní sọ òdodo. Now, bàbá wa Oyèdépò ti sọ̀rọ̀ wípé ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ wọ́nú school wọn o, kákí ìyá wa, ìyá Kaola, tí wọ́n dá school sílẹ̀, ìwo lẹ́yìn dálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo unity sọnù, ìṣẹ̀ṣà lówó aṣáàrí mọ́tò dẹ̀ǹkù dẹ̀ǹkù dẹ̀ǹkù, ǹjẹ́ ẹ wá fi dá school lẹ̀? Ẹ sọ school mùsùlùmí tó jẹ́ pé a máa sọ tó káwáka márùn-ún rẹ̀ ní Nàìjíríà yìí, lẹ́yìn Al-Hikmah University, Christian University tèmi mọ̀ o, mi ìwà mọ̀ wọn university mi o, àwọn táwa mọ̀ tó hàn. Lẹ́yìn yẹn tún jẹ́ aṣọ tó jẹ́ Muslim school tó wà standard to the level.
Ẹ dẹ̀ ń pariwo lórí social media, ya Rasulullahi lẹ́lòmíì torí ẹ̀ ń sunkún lé lórí. Ọ̀ ń wo wà láwò sunkún, à ń wòra wa láwò rẹ́rìn. Unity, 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 ẹ̀ ń pariwo wèrè. Bàbá wa sọ ohun tó wọ́n fẹ́ nu school wọn, ẹ̀ wá tún wá ń gbé yẹn. Ohun tó yẹ kẹ́ ẹ gbé, ẹ gbé. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ní tó yẹ ká jọ kóná mọ́ nínú Islam ní pé báwo ni àwọn ọmọ tiwa náà tó ṣe máa meet up standard level. Ká kí àwọn tí wọ́n tẹ, àwọn tó ń fagídí lọ kàwé sìn, ká kí wọn. Gbogbo wa a kò sùn síbì kan náà, a kọrí síbì kan náà, ìjà la máa bára wa jà lórí social media. Ẹ àdàbí ó dáa, kìnìkan kan ò dáa, àwọn sàbí àtúbà débi wípé àwọn sàbí tá a tún yẹ ká tún máa pọ́nlé, àtún yẹ̀yẹ́ wọn lójú àwọn ẹlẹ́sìn míì. So kí wá ní tá à ń pọ́nlé? Ní tó tẹ̀ tó wá bí mi inú jù láyé, ó ní wọ́n ń pe lórí ibú ọmọ kan yìí. Ẹ wo ọmọ yìí, ẹ wò ó, ṣe rí pàápàá ni. Àkọ́kọ́, bàbá wa Oríyọmí Hamzat, kí ló dé tẹ́ ẹ gbárù ọmọ yìí láàyè kó máa ṣiṣẹ́ nu radio station yìí? Because ọmọ eléyìí ò tọ́ lẹ́ni tó yẹ kó máa súnmọ́ yàn. Wàláhí tálá súnmọ́ bìlà, kò tọ́ lẹ́ni tó yẹ kó máa súnmọ́ yàn. Now, bàbá wa Pásítọ̀ Adébóyè, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn, kóòtì ọ̀rọ̀ wọn o.
But right now,
Ṣùgbọ́n nísinsìnyí,
I need at least 10 of my children
mo nílò bíi 10 ó kéré jù nínú àwọn ọmọ mi
who can give me ₦1 billion each.
Wọ́n lè fún mi ní bílíọ̀nù 1 ẹyọ lẹ́nì kọ̀ọ̀kan lọ́lọ́dán ni wọ́n.
And then I need 100 of my children
Mo wá nílò 100 àwọn ọmọ mi
who can give me ₦100 million each.
tí wọ́n lè fún mi ní mílíọ̀nù lọ́nà 100 ẹnì kọ̀ọ̀kan wọn.
And I need
Wípé àwọn fẹ́ káwọn ọmọ wọn, ọmọ wọn náà pé o, kọ́ fún àwọn ní hundred hundred million. Báwo lọmọ bàbá Adébóyè ṣe papọ̀ pẹ̀lú tiẹ̀ tó wá gbé sórí péèjì ẹ? Ṣe bẹ́yìn mùsùlùmí lẹ̀ ń ṣe báwa mùsùlùmí là ń rí àwa tá à ń tara wa nù ni mo fi ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélára Second mọ́ gbogbo Ológbòmọ̀ṣọ́ ṣéwù. Kò sáwọn ọmọ wọn tá a súnmọ́ wọn tọ́lọ́run ò ní kí a máa rí tiwa ṣe. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Sheikh Muhammadu Muhibudeen Ajani ọmọ Aláyàndé nílùú Abẹ́òkúta, ṣéwù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo wọn bàbá yìí, báwo lẹ́yìn ọmọ yìí ṣe fẹ́ ga? Ó dáa, kí lẹ tún fẹ́ ṣe báyìí? Ó yá, ẹ tún lọ ṣe báyìí, ẹ tún ṣe báyìí. Òun náà ń lè ẹ̀yin ẹ bọ́ sórí social media, ẹ ń wí wóróworó. Irú ọmọ àlè yìí wá gbé fídíò yẹn, tó wá ń sọ wípé bàbá Adébóyè fẹ́ gbá àwọn ọmọ ọ̀jọ́ wọn. Ṣé báwọn ọmọ ọ̀jọ́ wọn ni? Ṣé ọmọ ọ̀jọ́ tiẹ̀ ni? Ṣó jẹ́ mùsùlùmí? Ní tí ó bá kọ̀ wá pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí, kí là ń dé lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, kí là ń dá ṣe fún? Ẹ tún máa sọ yẹn di ọ̀rọ̀ ìfàmì ìfà nínú Islam. Ṣé ìwà ọmọ aláìnẹ́kọ̀ọ́kọ́ ló wù? Ìwà aláìnẹ́kọ̀ọ́ ló wù náà. Ó lọ gbé fídíò bàbá oníbàbá, ó wá ní kinní kan, ọmọ wọn náà pé náà kì í ṣà ń ṣèwọ ṣé.
But right now,
Ṣùgbọ́n nísinsìnyí,
I need at least 10 of my children
mo nílò bíi 10 ó kéré jù nínú àwọn ọmọ mi
who can give me ₦1 billion each.
Wọ́n lè fún mi ní bílíọ̀nù 1 ẹyọ lẹ́nì kọ̀ọ̀kan lọ́lọ́dán ni wọ́n.
And then I need 100 of my children
Mo wá nílò 100 àwọn ọmọ mi
who can give me ₦100 million each.
tí wọ́n lè fún mi ní mílíọ̀nù lọ́nà 100 ẹnì kọ̀ọ̀kan wọn.
Ọtí ẹ, ìwọ tó ní ₦10,000 lákàntì, tó ń ranjú kiri orí social media torí pé kò lè rí views, àwọn tí ò kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀ ló ń dá sí, ya Rasulullahi ló ń dá sí. Gbogbo àwọn nǹkan tó yẹ ká dá sí, à dá sí. O tún wá fò fẹ̀rẹ̀, o wá fẹ́ tún lọ sínú ẹ̀sìn míì débi pé kọ́wọn ẹlẹ́sìn míì tún máa wá tako Islam. Bàbá wa Adébóyè, wọ́n náà wọ́n ní 100 million lọ́wọ́ wọn ọmọ wọn each, which is ₦1 billion lọ́wọ́ wọn ọmọ wọn náà pé wọ́n sọ pé Nàìjíríà now. So kí ló dé tẹ́ ẹ̀ ń ké? Kí ló dé tẹ́ ẹ̀ ń sunkún kiri?
Àwa láì kí ń ranra wa lọ́wọ́ náà. Ó dá ẹ sọ mùsùlùmí tó ń ran mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́, ẹgbẹ́ àjọsọ, ẹgbẹ́ àjọsọ ìyàtọ̀ sí èébú. Kò mọ náàrù, ó mọ sọ́rífù, kò mọ bàlágà tó ń kí yìí máa wá fira wa ṣe yẹ̀yẹ́ lórí social media, ká máa búra wa, kí a máa ronú pé ìmọ̀ọ́mù kan kó jábọ́, ẹni tó ti ga kó ṣubú. Tẹ bá wo ẹ, òkè, ẹ wo èyí tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ẹ rí i pé mùsùlùmí ló ń bá mùsùlùmí àti mùsùlùmí ni o, kò sí kìrìsìtẹ́nì ń bẹ o. Mùsùlùmí ló ń bá mùsùlùmí ẹgbẹ́ ìjà torí oyè ìmọ̀ọ́mù ni o, pé kí ìmọ̀ọ́mù bọ́. Mùsùlùmí ni o, kò sọ̀rọ̀ kìrìsìtẹ́nì ń bẹ o. Wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ bọ́ba ni o, torí pé kọ́ bá ṣàlè bá wọn yọ ìmọ̀ọ́mù ni o. Ṣé development nìyẹn? Ẹ wo ọdún tí àwọn bàbá wa Pásítọ̀ Adébóyè, bàbá wa Pásítọ̀ Oyèdépò, ẹ wo ọdún tí wọ́n ti ń bá iṣẹ́ ìránṣẹ́ wọn bọ̀. Bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀ṣì wọn ń tóbi sí, ló ń tóbi sí, ló ń tóbi sí. Lẹ́yìn NASFAT, Nawarudeen, Ansarudeen, ẹja àtúnṣọ ìjọ tó tún tóbi tó lámìlaka bẹ́ẹ̀, tó ń wá ní site gidi tá a máa ní site wọn rèé níbí báyìí. Kò sí, kò sí. A sì ń gbára wa jà. Gbogbo wọn NASFAT tá à ń sọ yìí náà kò tí ì tó Redeem Camp. NASFAT kò ì tó half Redeem Camp. So kí wàá là ń pa, kí là ń pèpè sẹ́sìn fún? So bàbá wọn ní unity sọnù. Ṣẹ́yìn náà ti rí i pé oníkálukú ń di ẹ̀sìn ẹ̀mú tó bá dásìkò ẹ̀sìn? Ó ní bàbá wa mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ sọ ń sọ sí tẹ́lẹ̀ mí ká yín.
Kò lè sí unity níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Nísìnyí, Muslim làwa, àìbẹ̀kọ́? Christian ni àwọn kan, àìbẹ̀kọ́? Àwọn kan wà, traditionalist ni wọ́n, àwọn oníṣẹ̀ṣe. Ok, ẹ wá ń sọ̀rọ̀ unity. Ṣé ká máa ṣe unity of religion? Ṣé possible? Ṣàpèyàn ò ṣeé ṣe. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, à á sọ lọ́tọ̀ọ̀tọ̀. Mùsùlùmí làwa, á ju ẹ̀sìn wa ṣe rí, á máa lọ. A níjọ ṣàṣepọ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, kò ṣeé ṣe. Now, ibi tó dà wá pọ̀ òun ni àjọjọ́ mọ bàbá, ó dà wá pọ̀. Àjọjọ́ mọ ìyá, ó dà wá pọ̀. Àjọjálá àdúgbò, àjọjálá àdúgbò, ó dà wá pọ̀. Àjọjẹ́ òṣìṣẹ́ níbiṣẹ́ kan náà, ó dà wá pọ̀. Mọ̀lára mọ̀lẹ́bí, ó dà wá pọ̀. Mo rò pé tí báyìí ní sàjọjọ́ mọ̀ ìlú, ó dà wá pọ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ bá débi ẹ̀sìn, kóńkó ló jábélé ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Pé ó fẹ́ dà lúrú ni, ó fẹ́ bàlíjẹ́ ni, ó fẹ́ dọ́gbọ̀n ẹ̀sìn sílẹ̀ ni. Kò sí nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Èyí tí wọ́n bá ń pè lọ́rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn máa dá dúró, ìjọ́mọ èèyàn máa dúró ni. Ok, nígbà tó di ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn, ṣé bàbá wo Oyèdépò yọ sọ́tọ̀? Wọ́n yọ sọ́tọ̀ náà. Ìwọ tó o bá mọ̀ yìí pé o fẹ́ bá wa ṣe o, ní tá a bá ń ṣe nínú school wa ló máa máa ṣe o, torí chọ́ọ̀chì wa ni o, chọ́ọ̀chì wa ló kọ́ o. So wọ́n yọ sọ́tọ̀. Àmọ́ èyí kan torí ìjẹkújẹ, torí pé èèyàn kan fẹ́ gbowó, ẹlòmíì fẹ́ gbowó, ẹlòmíì fẹ́ gba mọ́tò, ẹlòmíì torí pé ó fẹ́ gba ipò nínú ìlú ẹ̀, ìran kan lè sọ pé ó dáa unity, oníṣẹ̀ṣe, oníkíní kan à ń ṣe kan náà. Ẹ gbàgbé ọ̀jọ́mọ ìyá ló jẹ́ ẹ̀ṣẹ́ rí, ẹran ara ló jẹ́ kan náà. Èmi jẹ́ mùsùlùmí, ẹlòmíì jẹ́ kìrìsìtẹ́nì, ẹlòmíì jẹ́ oníṣẹ̀ṣe. Ṣe rí gbogbo ẹ̀sìn tá à ń sìn yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn, a máa yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá wá fẹ́ sọ̀rọ̀ nípa ìlú pé kí ìlú ó ní development, láṣẹ lè papọ̀ tó ní kálukú máa wá mú nínú ẹ̀sìn tiwa, ohun tí ẹ̀sìn wa sọ rèé o, nínú ẹ̀sìn tiwa ohun tó sọ rèé o, nínú ẹ̀sìn tiwa ohun tó sọ rèé. Àmọ́ pé ká máa wá sọ pé a fẹ́ dàpọ̀ yẹn, kò ṣeé dàpọ̀ náà, kò possible náà. A lè dá religion pọ̀. Bàbá wo Oyèdépò tí jó yé wa pé a lè dàpọ̀. So gbogbo àwa tá à ń ṣe yánmayànma lórí social media nítorí bàbá Oyèdépò sọ̀rọ̀, ẹ jẹ́ á lọ ronú, ẹ jẹ́ á lọ ronú. Islam, religion of peace, religion of kinní kan, gbogbo ohun tí ànábì ṣe, gbogbo àná là ń sọ. Ìjẹ́ tẹ́bi ń pa ànábì, ànábì ó fẹ́ jẹun lọ́wọ́, ó rí èèyàn kan tó ń bọ̀ tẹ́bi ń pa ànábì, sí gbóúnjẹ tó yẹ kó jẹ, ó gbé fún un. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Àwọn sàábà wọ́n gbé gbogbo àkáǹtì wọn fún ànábì pé kó máa fi ṣe tọlọ́hun. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Ìwọ àfà, ṣé wọ́n náà lè ṣe bẹ́ẹ̀?
Ìwọ idiot tán wá sọ pé torí pé ẹni ẹlẹ́ni sọ pé àwọn nídìí ₦1 billion, ṣé ẹ̀ mọ̀ tẹ́ ẹ fẹ́ fi ṣe ni? Àwọn ọmọ wọn náà ṣàbí léèrè, ṣọ́ bí Nàìjíríà léèrè ni, àbí wọ́n bí bàbá lákù bàbá ẹ̀ léèrè tó wá fi lọ gbé fídíò yẹn jáde? So bàbá wa Oyèdépò, Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ fún yín. Wàláì, ọ̀rọ̀ gidi lẹ sọ. Bàbá wa Pásítọ̀ Adébóyè yóò sì mọ̀ máa dá sí i. Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ fún bàbá wa Adébóyè, kò sì ní bàjẹ́ fún bàbá wa Bishop Oyèdépò. Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ fún yín o. Ṣe rí dáadáa tó yẹ kẹ́ ẹ ṣe náà lẹ ti ṣe yẹn o, n tó yẹ kẹ́ ẹ sọ náà lẹ ti sọ yẹn o. So ìjọ yín ni, ẹ̀yin lẹ níjọ yín, n tó bá wùn yín lẹ lè ṣe ń bẹ̀. So ohun tó bá wá wọn oníkálukú náà ni kó ṣe nínú ìjọ ẹ̀. So but ká wá rí mùsùlùmí kan kó máa wá takò wọ́n, mùsùlùmí yẹn ó yẹ kó lọ ronú, ó yẹ kó lọ ronú. Kí ni impact tiẹ̀ náà nínú ìlú? Kí ni tíwọ náà fẹ́ ṣe sílùú? Kì í ṣe ká máa yanjú hàn unity, unity, unity tẹ́ ń pariwo, unity tẹ́ ń gbéra yín lọ kóòtù. Ẹ wo iye tẹ́ ń ná sí kóòtù, ẹ wo iye gbogbo àtàgbéra wa mùsùlùmí. Ẹjọ́ ká jọ sọ, how many pastors tí wọ́n gbéra wọn lọ sí ilé ẹjọ́, tí wọ́n ná ribiribi owó, tá a tún gbéra wọn wá sórí social media tó ń drag ara wọn? Àwa mùsùlùmí yìí náà ni. Ẹlòmíì a ní òun fẹ́ drag ẹ̀, òun máa drag ẹ̀, òun ṣe kinní kan, ẹ máa wá gbéra yín lọ kóòtù dáta tí wọ́n tún fi tẹ́ tún fi ń ránra yín lẹ́wọ̀n pé kó lọ ṣẹ̀wọ̀n. Ẹ fi rẹ ṣé débi pé ẹ ránra yín lẹ́wọ̀n, ẹ wá ń bẹ, ẹ wá ṣẹ̀ wá padà, ẹ máa wá bẹ̀rẹ̀ yín, ẹ ṣẹ̀ wá ní ẹ fẹ́ parí ìjà nígbà tẹ́ ti gbéra yín lọ sẹ́wọ̀n tán. Kí wá láǹfààní? Ẹ̀yin tá à ń wò níwájú gan, ẹ ṣàǹfààní, ẹ ṣàǹfààní nínú Islam. Ẹ lè ní school, ẹ kọ́ mọ́sálásí nìkan náà lè má máa ranjú kọ́ ọkọ̀ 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 mọ́. Ọlọ́run jọ má jẹ́ ó bàjẹ́ fún wa o. So ìwọ ọmọ yìí, bàbá wa Oríyọmí Hamzat, ọmọ eléyìí ò tọ́ lẹ́ni tó yẹ kó máa wà nínú iléeṣẹ́ yín o, torí ẹni tó bá wà nínú iléeṣẹ́ yín gbọ́dọ̀ jó ní làákàyè tó pé, kì í ṣe bí irú ọmọ àdánù ilé. So kọ́lọ́run kó jọ kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin mùsùlùmí náà, ẹ má jẹ́ ṣẹ́ rọ́rọ̀ yìí kò ṣeé sọ lé lórí. Ihun tó dáa jù náà ni pé káwa náà bẹ lọ́hùn pé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ nínú Islam, káwa náà lè gbẹ́sìn ànábì ga, kó ràn wá lọ́wọ́. Táwa náà bá kọ́, tá bá kọ́ school tó wà standard, a ní máa ranjú mọ́ another religion school. Àwa náà takú sí school wa pé school wa leléyìí. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn Nawarudeen, Ansarudeen àti àwọn Nasfat náà àti gbogbo àwọn ìjọ míì náà bẹ́ẹ̀ tí wọ́n ṣe tọ́tẹ̀ tí ń gbìyànjú díẹ̀díẹ̀. Kò tó báyìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká challenge lélẹ́yìí pé ká jẹ́ kó tún pọ̀ sí, kí káwa náà dẹ̀ ní quality, ká sanwó gidi fún àwọn teacher, ẹ gba àwọn tó wà qualified sínú school débi pé àwọn òbí á lè máa mọ́mọ wọn wá nu school yín. Kì í ṣe kẹ́kọ̀ọ́ lọ gba ọmọ primary six, ọmọ tó jáde primary six ẹ gbà sí school, ọmọ tó jáde secondary school ẹ gbà sí school. Kí ló fẹ́ kọ́ wọn mọ́ nígbà ẹ ní lè sanwó ọmọ tó jáde ní institution? Ẹ ní lè san, ẹ máa fi 20,000 lọmọ tó jáde láì institution. Ẹ béèrè àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gba ọmọ sínú, tí wọ́n ń gba olùkọ́, ẹ béèrè iye tí wọ́n ń san fún wọn. So ẹ gbogbo àwa mùsùlùmí náà tó bá mọ̀ pé ó fẹ́ kọ́ school náà, kọ́ kó wà standard débi pé wàá lè mọ́ wọn, àwa mùsùlùmí á lè mọ́ mọ́ wa wá bẹ̀. So kọ́lọ́n kó jọ kó má ṣẹlẹ̀ ṣàánú wa. Challenge lélẹ́yìí fún wa. So ẹ yé pariwo sí unity ìsọnù lórí social media, kẹ má mọ tó kàn tó yẹ kẹ ṣe, torí pé ẹ fẹ́, torí pé ẹ ń dupò àbí nítorí ẹ ń dùn nǹkan kan, kẹ má wàá mọ ètò kàn tẹ fẹ́ ṣe lórí social media. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa jàre. Gbogbo tá à ń fẹ́ yóò tó wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Islam ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò sì ní dàrú, gbogbo wa lápapọ̀ kò ní burú fún wa. Sálámù alaykum.